Ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè mu. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kétékété. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa pé bó ni ogún àwọn baba ńlá wa, bó ni ò sí ní wọ̀ọ̀kùn, bó ni ìtàn wa àti àṣà wa, bó ni ò sí ní parẹ́, bó ni ìdàgbàsókè yóò ṣe máa bá àṣà wa lójú ayé wa. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi o lọ́tùn lósì. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá, Ìtàn Yorùbá ní ètò kan ètò kan tá a gbé kalẹ̀ fún ìtàn àti àṣà wa, léyìí tó ṣe wípé ojúlówó ìtàn tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa. Ìtàn tá a ṣe ìwádìí ní o, tá a gbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di pé a gbé e jáde fún aráyé. Ìtàn pọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ òòtù òjire. Ìtàn pọ̀ nílẹ̀ Yorùbá, àwọn akọni pọ̀, àwọn alágbára pọ̀.
Nínú abala ìtàn ìwádìí ìjìnlẹ̀ tí a máa ń ṣe àbí lórí ìtàn Yorùbá, a máa rí ìtàn ìlú, a máa rí ìtàn orílẹ̀, a sì máa rí ìtàn ẹ̀yà, a máa rí ìtàn àwọn alágbára, àwọn akọni, àwọn ọba, àwọn pàràkòyí, àwọn bọ̀rọ̀kìnní, àwọn akọni ní tààràtààrà, akọni tó tinú akọni wá. Oríṣiríṣi àwọn ìtàn iná ni a máa rí tó ṣe wípé èyí tá a bá nawọ́ gán bẹ̀ iná ni a gbé jáde fún etí àmọ́ aráyé. Ìbéèrè mi àkọ́kọ́, tá a bá wo àkọlé tí mo fún un, mo ní ìtàn Basọ̀run Ògúnmọ́lá. Tó bá ṣe pé tí mo kọ sójú agbègbè mi náà ló hàn ní orí ẹ̀rọ wa náà ni ìtàn Basọ̀run Ògúnmọ́lá. Ìbéèrè ni àmì ìbéèrè ni ó ń bá wá. Kí ni àmì ìbéèrè tó bá wá náà ni wípé ẹ rí i pé a fi àmì ìbéèrè sí, a fi àmì ìbéèrè sí. Èyí tó léyìí tó ń tọ́ka sí pé ṣé ká sọ ìtàn Basọ̀run Ògúnmọ́lá iná ni àmì ìbéèrè tí ó wà ńbẹ̀. Tí a bá wò ó, yóò jẹ́ pé ó ń kù pẹ̀lú bí ilẹ̀ ṣe ṣú ní òní báyìí, ó ń kù ọjọ́ 6 nínú òǹkà tá a búra fún ààrẹ tuntun tá a dìbò yàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ààrẹ tó sì jẹ́ ojúlówó ọmọ Yorùbá àkọ́kọ́ tí ó di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá àkọ́kọ́ nídìí bàbá àti nídìí ìyá tí ó jẹ́ ọmọ Yorùbá tààràtàrà. Mo wá ń béèrè pé ṣé ká fi ìtàn Basọ̀run Ògúnmọ́lá ká tiẹ̀ sọ, ká sọ ìtàn Basọ̀run Ògúnmọ́lá ní gbogbo láti ìsìn títí dìgbà tá a fi búra fún ààrẹ wa tí ìlú dìbò yàn. Ṣùgbọ́n tá a bá máa bẹ̀rẹ̀ ìtàn yìí, kò lè jẹ́ ọ̀la, tí a gbàgbé pé mo máa wà ní orí ètò ní Ọ̀nà FM ní aago 8 alẹ́ ọ̀la sí aago 9 lórí ètò ìtàn Yorùbá náà ní ìkànnì Ọ̀nà 103.5 FM ní Bódìjà nílùú Ìbàdàn ní alẹ́ ọ̀la, ní alẹ́ ọ̀la. Àwa tí a bá faramọ́ pé ká sọ ìtàn Basọ̀run Ògúnmọ́lá, ẹ jẹ́ ká máa rí bẹ́ẹ̀ ni wa. Àwa tí a bá faramọ́, ẹ jẹ́ ká máa rí bẹ́ẹ̀ kọ́. Ìtàn pọ̀ ńlẹ̀, ìtàn pọ̀, ṣùgbọ́n èyí tó wu èmi nu, èmi ni mo mú eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn èèyàn máa ń pè mí, ẹ sọ̀tàn báyìí, ẹ sọ̀tàn báyìí, àmọ́ èmi ni mo mú eléyìí. Ìtàn Basọ̀run Ògúnmọ́lá, ìtàn Basọ̀run Ògúnmọ́lá, tí a sì gbàgbé pé lórí rédíò ìkànnì Ọ̀nà FM, ìtàn Basọ̀run Olúyọ̀lé, Ìbà Olúyọ̀lé, èmi mò ń sọ lọ́wọ́ bẹ́ẹ̀. A ti sọ ìtàn Ìbà Olúyọ̀lé lórí ìkànnì yìí dáadáa, a ti sọ ìtàn Ìbà Olúyọ̀lé lórí Facebook, a dẹ̀ ti gbé sórí YouTube. Àmọ́ ìtàn Basọ̀run Ògúnmọ́lá. Ṣé a gbàgbé pé mo fẹ́ sọ ìtàn Fábùnmi Òkè Ìmẹ̀sí? Ṣé a rántí pé mo ti sọ ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò? Ṣé ẹ gbàgbé pé mo ti lọ sí ilẹ̀ Ẹ̀gbá, mo sì ti sọ ìtàn Sódẹ̀kẹ́? Ní ilẹ̀ Yewa, ṣé kò sí àwọn akọni níbẹ̀ ni? Ní ilẹ̀ Ìjẹ̀bú, ṣé kò sí àwọn alágbára, àwọn akọni níbẹ̀ ni? Bí ìmọ̀ gbogbo ẹ̀ mọ́ ọmọ ti Balógun Kúkú Ìjẹ̀bú. Ní ilẹ̀ Rẹ́mọ, ṣé kò sí àwọn akọni níbẹ̀ ni? Kẹ̀ẹ́rẹ́ ńkọ́ o? Ní ilẹ̀ Ìgbómìnà, ṣé kò sí àwọn akọni níbẹ̀ ni? Sógèdèǹgbé nìkan ni akọni tí ń bẹ ní ilẹ̀ Ìjẹ̀ṣà? Ilé Ifẹ̀ ńkọ́ o? Ṣé kò sí àwọn akọni ní Ilé Ifẹ̀ ni? Ní àárín àwọn Àkókó ńkọ́ o, àwọn Ìjerò, ṣé kò sí àwọn akọni níbẹ̀? Lórílẹ̀ Ọ̀wọ̀, ṣé kò sí àwọn akọni níbẹ̀ ni? Láàrin àwọn Yàgbà ńkọ́, ṣé kò sí àwọn akọni níbẹ̀ ni láàrin àwọn Ẹ̀gbẹ́?
Ó ń bẹ lọ́wọ́ àwa tí a jẹ́ ọmọ bíbí àwọn ìlú wọ̀nyí àti àwa èèyàn tí a jẹ́ ọmọ bíbí àwọn ìlú wọ̀nyí. Àwa la lè ṣe o tí a bá fẹ́ ká sọ ìtàn àwọn akọni orílẹ̀ wa o. Orúkọ tèmi ni Ààrẹ Lájí Abbas o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn Àlàjẹ́ kọ́ o, orúkọ tó ṣe wípé ó gbajúgbajà ni o. Bákan náà, bàbá mi adájọ́ àgbà adájọ́ fẹ̀yìntì, adájọ́ àgbà adájọ́ fẹ̀yìntì, bàbá yóò joyè pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá yóò joyè ní ọ̀dọ̀ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá ó joyè. Ààrẹ Balógun bá àmọ̀tàn ilẹ̀ Ìbàdàn ẹni bàbá mi o, adájọ́ fẹ̀yìntì Justice Moshood Akíntúndé Akínfẹ́mi Abbas ní Mọ́tàlá lókè Àdó. Bàbá ó joyè o lábẹ́ bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà, oṣù tí ń bọ̀ yìí, ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ní ààfin bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní Alárèrè ní Ìbàdàn. Oyè tí bàbá ó jẹ náà ni Ààrẹ Balógun bá Amòfin ilẹ̀ Ìbàdàn. Òkè ọmọ wọn ti jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ṣe rí i pé ó di kóró oyè náà kó lè wá. Ààrẹ ọmọ ààrẹ, mo joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Bàbá mi náà tó fẹ́ jẹ oyè ààrẹ Balógun bá Amòfin ilẹ̀ Ìbàdàn. Nítorí náà mò ń rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń wọlé ṣe ní ká sọ ìtàn Basọ̀run Ògúnmọ́lá. Gbé fún. Kò sẹ́ni méjì tí wọ́n ń gbé fún tó bá ti di bí ìtàn, Ààrẹ Lájí Abbas ni wọ́n ń gbé fún o. Òbùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó. Pẹ̀lú ògo Ọlọ́run, fún àwa tí a wà ní Ìdó Local Government, àwa tá a wà ní Ìdó, ìjọba ìbílẹ̀ Ìdó Local Government, pàápàá àwa tí a wà ní Ọmí Àpáta àti Ẹ̀dúpẹ́, wọ́n ti bá wa ṣe ọ̀nà. Àwa tá a wà ní Apẹtẹ, Àwọ̀tán, Ológun Ẹrú tó fi dé Ìdó mọ́ Ìlàjú. A bẹ̀rẹ̀ ètò fún wa o, àwa tí a bá fẹ́ nímọ̀ nípa ìtàn àti àṣà wa. Ó ṣe wípé a kọ́ wa o báwa náà sì lè máa sọ ìtàn, tá a sì lè máa nípa àṣà wa. Torí Yorùbá sọ pé tá a bá dàgbà kọjá bàǹtí onírù, ọmọ ẹni là ń bọ̀ fún. Ìdí nìyí tó ṣe wípé pẹ̀lú ògo Ọlọ́run, àwa tá a wà ní ìjọba ìbílẹ̀ Ìdó ńlọ́kọ́kọ́ wà fún Ẹlẹ́yẹlé ni o, Ológun Ẹrú ni o, Apẹtẹ ni o, Àwọ́tán ni o, Àròlà ni o, tó fi dé Àkùfò ni o, tó fi wá dé Àpáta Ọmí Àdìó, tó fi wá sí Ìdó lọ́dọ̀ wa o, tó fi wá dé Gbọ́pàá ni o, tó fi lọ dé Ìlàjú. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò yóò wà fún wa. Nǹkan ẹ̀rọ tẹ́ ń wò wájú yín ẹ sáà ti pè àbí kẹ́ ẹ text message lórí WhatsApp lórí +2348023687432. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè náà ní +2348023687432. Arákùnrin kò tiẹ̀ jẹ́ ń gbádùn gbogbo ọdún tó lọ, ààrẹ òpìtàn mo fẹ́ máa kọ́ṣẹ́ wá kọ́ wa ń ṣẹ́ a ní ẹ ṣe sùúrù, tó bá dásìkò, tó bá tó àsìkò, gbogbo yín náà ni ẹ á kọ́ ọ. Àkọ́kọ́ a ti rí i pé àwọn èèyàn ń tẹ̀, wọ́n ń gbọ́wọ́ lé, wọ́n ń tẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ yìí pé ká bẹ̀rẹ̀ tán Basọ̀run Ògúnmọ́lá. Àwa tí a máa ń dá sí o, tá a jẹ́ alátìlẹyìn ètò ìtàn Yorùbá, tá a máa ń ṣe agbátẹrù tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìtàn.
Òun náà ni a ti gbọ́ òun. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún wà ní Adó Àwáyè, á lọ ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Pàápàá nípa omi tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ tó ń bẹ lórí àpáta Ìyáké Suspended Lake. Eléyìí tó ṣe pé ẹyọ kan tó jẹ́ ojúlówó ẹ̀ tí ń bẹ gbogbo àgbáyé náà ló wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Adó Àwáyè. Ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá yóò gùn, episode rẹ̀ yóò fẹ́ẹ́ tó bíi 10 sógún. Tá a bá gbé kúrú, tẹnu mi bá yá, tẹnu mi bá di Mr Computer, yóò jẹ́ bíi 10. Ṣùgbọ́n tá a bá ọ̀rá ń sọ ní képépèpé kọba àléyé wa, yóò wọ 20. Ṣé wọ́n ń flag wa ni àbí ojú òpó ní í ṣe bákan? Ó dà pé òjò ń ṣe bákan, weather ò dáa ni. Ilẹ̀ tó fẹ́ mọ́ flag mọ́ péèjì tó ṣe pé èèyàn 257 ni ló ń follow wa. Tá a bá ń ṣètò ayé láfi mọ́ rí èèyàn 20 lórí rẹ̀. Ilẹ̀ tó fẹ́ flag àwọn òṣìṣẹ́ nítorí owó. Ẹ̀rì tí bá ń ṣètò àpé ní àárẹ̀ òpin táyé sọ pé ẹ mọ̀ sí ààrẹ ni bàbá ẹgbẹ́ bá sí ààrẹ bẹ́ẹ̀ bá sí ayé tọ́lọ́ ní yóò wò ní yóò wò. Àwa ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Torí náà, gbogbo àwa tí a bá nífẹ̀ẹ́ sí láti darapọ̀ mọ́ ikọ̀ ìtàn Yorùbá láti kọ́ṣẹ́, á ṣe àyẹ̀wò fún wa fínífíní o. Ó kéré jù, ẹni náà tó bá ti ní ka ìwé 10, ó ti tó. Tó bá wá kà ju ìwé 10 lọ, ó dáa, torí pé èdè Yorùbá pọ́nbélé ni èmi fẹ́ kọ́ wa. Tó bá tẹ̀ tó wá mọ̀ nípa èdè Gẹ̀ẹ́sì, màálù tó yọ ké ni, èrè ńlá ni fún alápatà ni. A fẹ́ dákọ̀ wa. Á ṣe àyẹ̀wò dáadáa o. Ẹ pè mí, ẹ pè mí. Ẹ bá ti pè mí, pẹ̀lú ògo Ọlọ́run, á sọ ibi tí ẹ ti rí fọ́ọ̀mù. Ọ̀fẹ́ ni á fún yín ní fọ́ọ̀mù. Àta fọ́ọ̀mù, àta fọ́ọ̀mù, ọ̀fẹ́ ni la máa fún yín ní fọ́ọ̀mù. Tá a sì ṣe àyẹ̀wò àwọn èèyàn tá a kọ́kọ́ fẹ́ gbà. Torí náà, ọ̀fẹ́ ni fọ́ọ̀mù wa o. Ọ̀fẹ́ ni fọ́ọ̀mù wa o. A gba owó fọ́ọ̀mù lọ́wọ́ ẹnikẹ́ni. Torí ṣe náírà, táwọn èèyàn bá wá pọ̀, téèyàn bíi ta ní ká ta fọ́ọ̀mù ní 1,000, téèyàn bíi 100 bá wà, bí 200 bá wá, ṣé gbogbo náà la lè gbà? Ìdínà èmi ò ta fọ́ọ̀mù fáwọn tó bá ta bá fẹ́ gbà láti kọ́ ní iṣẹ́, láti kọ́ ní iṣẹ́, àta fọ́ọ̀mù. Ẹ pè mí sórí +2348023687432. Ẹ kàn sí mi. Tẹ́ bá ti kàn sí mi, tẹ́ bá ti kàn sí mi, á sọ àwọn ìlànà tí à ń tẹ̀lé. Ṣùgbọ́n fún àwọn tó wà ní ìjọba ìbílẹ̀ Ìdó ni bí mo ṣe sọ la kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ̀rí bí mo ṣe ń sọ, kò sí ìjọba kankan tó ń gbé owó lẹ̀ tó láti ṣe àtìlẹ́yìn fún tá à ń ṣe. Á pé bẹ́ẹ̀ ni, ó yẹ kó wà fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ náà. Ṣùgbọ́n ìjọba ìbílẹ̀ Ìdó ní Ìbàdàn láti fẹ́ bẹ̀rẹ̀. Yóò wà fún àwọn tó wà ní Ẹlẹ́yẹlé ni, Ológun Ẹrú ni, láti Ológun Ẹrú dé Gbọ̀pá tó fi dé Ìdó, lọ dé Ọmí Àdìó, lọ dé Àpáta, lọ dé Àwọ̀tán, Apẹtẹ, Àkùfò tó fi dé Ìdó, lọ dé Ìlàjú. Àwọn tí ó bá wà ní agbègbè láwọn ibi tí yóò ti gbà rọ̀ wá ní ọ̀rùn, àwọn náà ni. Ẹ bá ti kàn sí mi lórí WhatsApp, gbogbo ìlànà à ń tẹ̀lé, á sọ fún wa bá ṣe rí fọ́ọ̀mù gbà àti ìgbà tá a bẹ̀rẹ̀. Wípé àkọ́kọ́ kì í ṣe pé ojú ẹsẹ̀ náà la bẹ̀rẹ̀ bá a ṣe ṣe ìkéde. Tá a bá ti ráwọn èèyàn tá a fẹ́, á ti jẹ́ wọ́n mọ̀ ìgbà tá a bá bẹ̀rẹ̀, bóyá oṣù kan sísìn ni, oṣù 2 sísìn ni, oṣù 3 sísìn ni o, bóyá December ní, bóyá ọdún tí ń bọ̀ ni o, bóyá ọ̀sẹ̀ tí sì ń bọ̀ ni, gbogbo ẹ̀ náà ni ó ní ìlànà tí à ń tẹ̀lé. Torí wípé àwọn èèyàn pípé tí ń pọ̀, pípé tí ń pọ̀, pípé tí ń pọ̀. A sì ti rí i pé nígbà tá àwọn nǹkan kọ̀ọ̀kan tá a yanjú, ó ti tó pé ká kọ́ wa, ká jẹ́ ká mọ̀ nípa àṣà wa, ká jẹ́ ká mọ̀, torí àwa náà là ń pariwo pé bó ni àṣà wa, bó ni ò sí ní kú, bó ni ò sí ní bàjẹ́, bó ni ìtàn wa ò sí ní parun. Ní tá a jẹ́ oyè ààrẹ òpìtàn lé lórí nù, tá a jẹ́ oyè ààrẹ òpìtàn lé lórí nù. Àwọn tí a bá ṣàjọyọ̀ tá a bá sì kọ́, àwọn náà ni wọ́n ní ẹ̀rí nígbà bá bẹ̀rẹ̀, wọ́n ní ipa tí wọ́n ó kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Tá a bá fi lè ṣe eléyìí, a ní ká fi yẹ̀wò ni kó tó wá di pé á jẹ́ kó wọ gbogbo ìlú. Gbogbo ẹ̀yin gómìnà wa o, iná lẹ́yìn náà ti gbọ́n. Gbogbo ẹ̀yin ọlọ́lá wa, iná lẹ́yìn náà ti gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń tẹ̀lé wa bọ̀ láti bí ọdún 10, ọdún 13 ní ìta àti bẹ̀ tó bá di inú oṣù keje Ọjọ́ 10 oṣù keje ní ìtàn Yorùbá ó pé ọdún 13. Ìgbà náà lẹlòmíì sì ti ń tẹ̀lé wa bọ̀. Ìgbà ẹlòmíì ọdún 10, ọlọ́dún 3, ọlọ́dún 4 bẹ́nu wọn. Ẹ jẹ́ káwa náà ó dìde fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan mìíràn bá ti ṣe gbogbo kíní ìtìpẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ gbogbo kẹ́tẹ́ mi máa ń ṣe ọ̀fẹ́ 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 ni. Ó ní tó bá ìràwọ̀ kálukú mu. Torí èmi rí gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Gbogbo àwọn tá a bá fẹ́ kọ́ ká kọ́ wọn. Ọlọ́run ọba tó fún mi lọ́pọlọ, tó fún mi ní làákàyè pẹ̀lú ìmọ̀, kò gbowó kò gbubì lọ́dọ̀ mi. Mi ò kọ́ ìtàn lọ́dọ̀ ẹnikẹ́ni. Ọlọ́run ọba ló fún mi. Ẹlòmíín lọ sí fásitì, ó gba pòfẹ́sọ̀ níbi tá a bá dé lónìí. Ọlọ́run ò sọ pé kí wọ́n mọ̀ tó wa, wọn ò sì ṣe ìwádìí tó wa. Àwọn kan sì ń bẹ professor of history ní tó ṣe pé táwa náà bá tó déwájú wọn, yes sir, ibi tọ́lọ́run ní kí wọ́n mọ̀ dé, tí wọ́n sì ní làákàyè dé. Irú ẹ̀ mo fi máa ń gbóṣùbà fún bàbá mi o, Professor Tóyìn Fálọlá. Ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá tí a fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀kọ́ ńlá pọ̀ nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. Ká bàa lè mọ tí a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. A bá ìfaradà, a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. A dẹ̀ bá àyànmọ́, ẹ lè pè láyànmọ́, ẹ lè pè láàkólẹ̀yàn pé bá a ṣe wáyé páàrí láàrí ní tá a ti yàn mọ́ wa. Destiny kọ́lẹ̀ ń pè tẹ́ ń pè ní kádàrá tá a ti yàn wá láti ọ̀run. A bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. A sì bá àfojúsùn, a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. Tó ṣe pé gbogbo àwa tá a láfojúsùn lónìí, a bá pàdé. A sì bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá yìí pé ká ṣẹrú lábẹ́ ẹnìkan, ká sọmọ ọ̀dọ̀ lábẹ́ ẹnìkan, ká sọmọ ọṣẹ́ lábẹ́ ẹnìkan, ká kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹnìkan. Díẹ̀díẹ̀ làwa náà ó dé ipò àgbà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lóríṣiríṣi ni o, bóyá ẹgbẹ́ àwọn oníṣẹ́ ọwọ́ ni o, ẹgbẹ́ oníṣòwò ni o, àbí ti iléeṣẹ́ ìjọba ni o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní pòlú máa ń sún kalẹ̀. Ọdẹ ẹ jẹ́ fún ọ lápèjúwe, ẹ jẹ́ fún lápèjúwe gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi wà. Nígbà tá a bẹ̀rẹ̀ ìṣèjọba olóṣèlú wa padà, Lam Adésínà ó ti lọ́kọ́ ṣe gómìnà. Lẹ́yìn ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, bàbá o, mo sí fìlà o. Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n gba ìṣàkóso. Christopher Alao Akala, àwọn náà tó gbà á. Kó tó wá kan Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí. Lẹ́yìn ìgbà náà ló wá kan bàbá mi, ẹ̀gbọ́n mi, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé nígbà tí Lam Adésínà tó ń ṣe ìjọba ní ọdún 1999 tá a bẹ̀rẹ̀ òṣèlú padà, gbogbo wa ẹ jẹ́ á bira wa, ǹjẹ́ Ẹnjìnìà Olúṣèyí Mákindé tiẹ̀ lè sọ pé òun fẹ́ sí gómìnà nígbà náà? Tó tiẹ̀ lálàá, ó lè dábàá pé òun lálàá pé gómìnà ń wù èmi náà ṣe. Ẹ jọ̀ọ́, kí ni ọjọ́ orí gómìnà wa nísìn kẹwàá yọkù ní 24 years sẹ́yìn, ọdún 24 tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwa ara wa? A rí i pé wọn ò lè pín ìtẹ́lẹ́dẹ̀ tí ọkàn ìmáàmù láéláé. Ṣùgbọ́n àyànmọ́ tá a pè láyànmọ́ tá a sì pè láfojúsùn nù. Ẹ wá wo Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Láàrin gbogbo àwọn tó ti ṣe gómìnà ní nígbà tá a bẹ̀rẹ̀ òṣèlú yìí, òun ló fẹ́ẹ́ kéré jù, àbọ̀ òun ló fẹ́ẹ́ kọ́, òun ló kéré jù lọ́jọ́ orí nínú gbogbo wọn. Ẹnjìnìà Olúṣèyí Mákindé ló kéré jù nínú àwọn gómìnà tá a ti ní nígbà tá a ti bẹ̀rẹ̀ òṣèlú wa yìí padà ní ìjọba àwarawa ní ọdún 1999. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ògúnmọ́lá ṣe rí nígbà tí Olúyọ̀lé ń bẹ ní Basọ̀run Ìbàdàn. Ògúnmọ́lá kéré gan-an. Kára.
Nǹkan tá a tún rí kọ́ lára Ògúnmọ́lá, à ń yànnàná rẹ̀ ká bàa lè mọ irú ìtàn tá a fẹ́ wọ̀ ni wípé ẹni tí a bá ní ogún bàbá ẹni, a gbọ́dọ̀ kó dànù. A máa wúlò fún wa o. Nǹkan tó bá ṣe pé wọ́n rán níran rẹ, má fojú yẹpẹrẹ mú un tàbí má fọwọ́ yẹpẹrẹ mú un. Onífá ni Basọ̀run Ògúnmọ́lá ẹni Ògúnmọ́lá. Onífá ni tààràtààrà tó mọ fá yányán yányán, tó mọ fá. Ó ràn án lọ́wọ́ púpọ̀ púpọ̀ nípa gbogbo ìlànà ìgbésẹ̀ tí ń gbé. Ògúnmọ́lá ò lè má dá ifá lọ́jọ́ kan wípé wọ́n ní babaláwo ọ̀rọ̀ọ̀rún ni babaláwo máa ń dá ifá, àmọ́ tí Ògúnmọ́lá, bí ó sì wù káyọ̀ dí gágá tó, Ògúnmọ́lá yóò dá ifá rẹ̀ lójoojúmọ́. Gbé bì, má gbé bẹ́ẹ̀, gbẹ́sẹ̀ bì, jókòó bì, rìn bì, gbà bì, yóò lé ní o, àmọ́ mórí bọ́, ifá rẹ̀ á máa sọ fún un. Tí ojú òpó wọn ọ̀bá tó, ẹ bá wa lò bẹ́ẹ̀, ẹ lè máa bá wa tẹ love, kẹ́ máa bá wa tẹ like, àmọ́ ó ṣeé ṣe kó ṣe pé nẹ́tíwọ̀kì tí à ń lò nítorí ojú ẹ̀mí náà ń wò ó níbí, mò ń wò ó ṣeé ṣe pé ojú òpó nẹ́tíwọ̀kì tá à ń lò ní. Àmọ́ ìkéde tẹ́ ẹ̀ sanwó fún Glo tó ti ṣèṣe rẹ̀ bí ṣe máa ń ṣe o. Dátà mi tí Glo tó kó lọ lánàá, ó jẹ́ 132 gig, 132 gig. Àwọn àtètè fura pàná ni yóò parí, wọ́n sì kó lọ. Dípò kí wọ́n fi fún aláǹfààní pé láàrin ọjọ́ 7 o, dátà rẹ ti parí lánàá o, tó o bá fi lè rà kún o, àwọn ò kó lọ. Dátà tí wọ́n kó lọ ó lé ní ₦50,000, 132 gig ní Glo tó kó lọ ní àná. Gbogbo iṣẹ́ tá à ń ṣe, Glo fún wa ní dátà lọ́fẹ̀ẹ́, owó wa la tó fi ra wọ́n tó kó lọ. Ẹ̀rí kú máa ń jẹ́ mi ìṣó táwọn náà bá wò wọ́n mọ̀. Ìjọ tí wọ́n kó 50 gig lọ, a tó pariwo, èmi ọmọ kéèyàn yẹni ibú báyìí o. Ìdínú ẹ bá wa faradà tí ìta ń lò tí bá ń ṣe ségesège, torí pé Glo ó máa ń dáa púpọ̀ tí n bá lò tá a bá fi ń ṣètò. Ṣùgbọ́n gbà wọ́n sì ti kó 132 gig lọ, ìbínú yìí ni o ti ẹ̀jẹ̀ ra owó sórí rẹ̀ pé akílódé kí lẹ̀sẹ̀ mi. Ẹ fún wa á pé MTN ni àbí Airtel, wọ́n ó fún wa ní gbèdéke ọjọ́ pé ká tó fi kún un, káwọn dẹ̀ bá wa yípo kún ó rò pọ̀ mọ́. Ṣùgbọ́n Glo máa ń ṣe tó wù wọ́n, wọ́n yóò fi táwọn Glo, MTN àti Airtel ń lò kọ̀ọ̀kan Glo. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a bá pàdé lára Ìbáṣọ̀run Ògúnmọ́lá tí mò ń bá bọ̀. Mo dárúkọ àfojúsùn. Ògúnmọ́lá ní àfojúsùn dáadáa. Àfojúsùn rẹ̀ sì gbèrè púpọ̀. Lára àwọn nǹkan tá a bá pàdé nínú ìtàn Ògúnmọ́lá ni ìgboyà, ìgboyà. Ògúnmọ́lá ò fìgbà kankan sojo rí. Òun fúnra rẹ̀ ò sì nífẹ̀ẹ́ sí ojo. Lára nǹkan tá a bá pàdé nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá ni òdodo, kéèyàn ó jẹ́ olódodo. Lásìkò tó ṣe pé àwọn ọba àbáwọn olórí ìlú, àwọn baálẹ̀, àwọn náà ni adájọ́ àgbà. Àwọn baálẹ̀ wọ́n dàbí májísírèètì ni, àwọn ilé ẹjọ́ kéékèèké. Àwọn ọba, àwọn náà tó pọwọ́lé wọn, wọ́n dàbí ilé ẹjọ́ tó ga. Ṣùgbọ́n ọba ńlá tó níyà adé, àwọn wọn wàá dàbí ilé ẹjọ́ tó ga jù, supreme. Pẹ̀lú gbogbo àwọn ilé ẹjọ́ ìṣerí, àbẹ̀tẹ́lẹ̀ pọ̀ lásìkò ìgbà náà nílẹ̀ Yorùbá. Nínú tẹ́ bá pàdé nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá ni wípé òun èé gba àbẹ̀tẹ́lẹ̀ olórí ìdájọ́. Bẹ́ẹ̀ yẹn bá gbé owó fún lẹ́yìn, gbangba ni ó ti yẹ̀yẹ́ onítọ̀kọ̀ fẹ́ mọ bírú ẹni bẹ́ẹ̀ sì jẹ́ o. Nítorí náà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Lára àwọn nǹkan tá a bá pàdé nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá ni mò ń sọ fún wa. Nínú nǹkan tá a bá pàdé nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá ni wípé Basọ̀run Ògúnmọ́lá, èèyàn máa lẹ́mìí ìdáríjì, àmọ́ lójú ogun, Basọ̀run Ògúnmọ́lá ò lẹ́mìí ìdáríjì lójú ogun o. Bí ọmọ ìyá Basọ̀run Ògúnmọ́lá tó bá mú idà tó wà nínú ọkọ̀ àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n jọ jà, tí Tí wọn ò pa gan tí wọ́n mú pé àbúrò mi ni ẹ̀pá ẹ̀pá ẹ̀bẹ̀ lórí. Báṣọ̀run Ògúnmọ́lá kò lẹ́mìí ìdáríjì tó bá ti di bí ọ̀rọ̀ ojú ogun. Lára nǹkan tẹ́ bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ni wípé Báṣọ̀run Ògúnmọ́lá ò fẹ́ mọyì ẹ̀mí tó ṣòfò kọ́sà àti ṣẹ́gun tiẹ̀. Nínú nǹkan tá a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ni wípé Báṣọ̀run Ògúnmọ́lá nígbàgbọ́ nínú ibi gíga, kò sì gbàgbọ́ ní pé bóun ṣe jẹ́ alágbára akọni kí wọ́n fi oyè tó kéré lọ òun, oyè tó ga tó ga ní máa ń wá. Ìdí nu tí ò fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tó yẹ kó jẹ́, tó ní láéláé oyè ọmọdé ni, pé oyè Kakanfò oyè àwọn ọmọ kéékèèké, àwọn akọni kéékèèké, oyè tóun fẹ́ jẹ òní Báṣọ̀run tó ju Kakanfò lọ. Nínú nǹkan tá a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, Báṣọ̀run Ògúnmọ́lá gbà pé alágbára lòun, jagunjagun lòun, mílítírì lòun, kò sì sí ti ń ba alágbára jagunjagun lẹ́rù. Ìdí nu tó fi fi ọwọ́ agbára jẹ Báṣọ̀run, tó sì sọ pé oyè tóun ọ̀ jẹnu gbé ńlá Ọ̀yọ́ ń bẹ láyé ní gbé ńlá kọ́ gbé séwédú ni. Nínú nǹkan tá a bá pàdé nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, òjò yìí ti bẹ̀rẹ̀ náà ni òjòjò òun ó tọ́. Ó ní wípé ó gbàgbọ́ nínú ìmùlẹ̀ púpọ̀, ó gbàgbọ́ nínú ìmùlẹ̀ púpọ̀. Ìdí nìyí tó ṣe wípé ó bá àwọn Ẹ̀gbá ṣe ìmùlẹ̀ nígbà tí wọ́n fẹ́ lọ sí ogun ńlá kan nínú tá a gbọ́ nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá náà. Nínú nǹkan tá a gbọ́ nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, òun ni pé ìjẹ́ mọ̀ pé lásìkò tá à ń sọ yìí, àwọn akọni wa máa bímọ, kẹlòmíì ò tó fayé lẹ̀, ó lè bímọ 20, ó lè bímọ 30, ó lè bímọ 50. Ṣùgbọ́n Báṣọ̀run Ògúnmọ́lá, ọmọ mẹ́ta péré ìlọ́gbẹ̀yìn rẹ̀. Ìdí nu táwọn kan fi ń kọrin bú pé Ògúnmọ́lá ò bímọ, ọmọ Ìbàdàn ló wá run. Ògúnmọ́lá ò bímọ, ọmọ Ìbàdàn ló wá run. Torí náà ẹ jẹ́ á fọkànbalẹ̀, ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ńlá bẹ̀rẹ̀. Àwa ń pe àwa tá a bá fẹ́ ṣe agbátẹrù onígbọ̀wọ́ àtìlẹ́yìn fún ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. Ìtàn yìí gùn o, ó gùn o. Ọjà nínú tẹ́gbọ́n nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ni pé ọmọ Fèésù, ọmọ Fèésù nílé Olódòdó ní Ìwó ilé Báṣọ̀run Ògúnmọ́lá o. Ọmọ Fèésù ní Báṣọ̀run Ògúnmọ́lá o, níwò ìlú Ìwó ní Báṣọ̀run Ògúnmọ́lá. Ní ìgbà tá à ń wí, abúlé abúlé ní Fèésù ní Ìwó. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ló kàn alágbára akọni. Nínú tá a gbọ́ nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ni pé gbogbo ogun tí Báṣọ̀run Ògúnmọ́lá ń jà pátá àjàṣẹ́ ni. Nínú tá a gbọ́ nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, nígbà tó di olórí Ìbàdàn tán, síkún ní gbogbo ilẹ̀ Yorùbá wọ̀ sí. Ẹnìkan ọ̀dà lásà yìí pé ẹtì ẹ̀já ṣe tí ó mú Ìbàdàn bínú àbí tí ó mú Ògúnmọ́lá bínú, torí wọ́n mọ̀ yìí pé kanranjẹ́gbọ̀n ni, kò lẹ́mìí ìdáríjì o. Bó ṣe jẹ́ olódodo tó fẹ́ràn òdodo tó tí kì í gba àbẹ̀tẹ́lẹ̀, àmọ́ má dojú ogun kọ Ògúnmọ́lá o, kò lẹ́mìí ìdáríjì o. Nínú tẹ́gbọ́n nínú ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá ni wípé ọ̀pẹ́ Ìjàyè làbá ránṣẹ́ sí o kó wá ròyìn ogun Ògúnmọ́lá tí Barrister fi kọrin o.
Kí ló fa ọ̀pẹ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá? Nínú tẹ́ gbọ́ nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá, ojú òpó yóò tọ́. Nínú tẹ́ gbọ́ nínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá, Basọ̀run Ògúnmọ́lá wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn fún Aláàfin Àtìbà tí wọ́n fi pa Àṣàkẹ́ Àrẹ̀mọ Aláàfin kọ́mọ bá bàbá kú, kọ́mọ bá bàbá wàjà tí wọ́n fi parẹ́ nílẹ̀ Yorùbá. Ògúnmọ́lá wà lára wọn. Nítorí náà, àwa tá a bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìtàn Basọ̀run Ògúnmọ́lá, ẹ kàn sí mi lórí 08023687432, lẹ́ẹ̀kan sí +23 +23480236874. Àwa tá a bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìtàn Basọ̀run Ògúnmọ́lá, òkèrò tẹ́ fi kàn sí mi lórí WhatsApp iná ló kọyọ́mọdé wa, kọ̀yàgbá wa o, kọyọ́ bá o, kọyọ̀ òjòyè lẹ̀ o. Ẹ̀rí kó fọ́lì nígbà tá a ti ń sọ ìtàn yìí lẹ́yìn àwọn mọ́gàjí Ìbàdàn àti ìrí olóyè Ìbàdàn kan lọ pé èmi náà àbólóyè ìlú kan o, mo ṣe agbátẹrù tẹ̀ ń ṣe, ẹ̀ múra sí i, ẹ̀ múra sí i, kó mọ́ lọ bẹ́ẹ̀ gbé fún. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọ káràkátà bẹ́ẹ̀ ní wá sọ̀rọ̀ ajé o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọ sẹ́ńtẹ́ lọ́rìn bẹ́ẹ̀ ní nga sọ̀rọ̀ kò ní pé. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọ kápẹ́ńtìrì bẹ́ẹ̀ ní fàgì kò lè dán o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Ìtàn Basọ̀run Ògúnmọ́lá lágbọ́ o, Ògúnmọ́lá o, olódògbò kẹrin lójú ogun ọwọ́ Sokoto kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ògúnmọ́lá, Ògúnmọ́lá, akọni tó tinú akọni wá. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, á bẹ̀rẹ̀ tán Basọ̀run Ògúnmọ́lá. Wọ́n mọ àwọn tèmi wò níjójú ó tì mí. Wọ́n ṣe àtìlẹ́yìn, á bẹ̀rẹ̀ tẹ́ ní ọ̀túnla pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má sì gbàgbé, ẹ rí mi ní ìlú Adó Àwáyè níbi tá a ti lọ bẹ adágún omi Ìyáké, á lọ bẹ̀ wò. Ẹ a mọ̀ pé tí wọ́n bá ti búra fún gómìnà wa tán, torí kùrù kẹ̀kẹ́ ti ìbúra ẹni ń lọ lọ́wọ́. Gómìnà wa lọ sí afẹ́ kí gómìnà wa lọ sí Adó Àwáyè ní Ìyáké láti ṣe àtìlẹ́yìn fún ogún ńlá kan tó ṣe pé kò sírú ẹ̀ ní gbogbo orílẹ̀ ayé ta ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Adó Àwáyè. Lájí Àbáàsì Òjó ti bẹ̀rẹ̀, ojú òpè yóò ní tọ́. Orúkọ mi ò fìgbà kan yí padà o. Òbùrìbùrì dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtàn já àfìtànṣó. Kò sí nǹkan kan tá ẹ̀ bá gbọ́ mi lẹ́nu lórí afẹ́fẹ́ láti bí ọjọ́ mélòó kan kó lè dáa ni o. Títí ìgbà tá a tó pàdé o. Èmi a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ Ọlọ́run fún.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.